Neptune nílé Aries part 2 lélẹ̀. A máa sọ̀rọ̀ nípa àwọn tó máa affect àti báwo ló ṣe fẹ́ affect wọn, àwọn tó máa jẹ àǹfààní ẹ̀ àti bọ́n ṣe fẹ́ jẹ àǹfààní ẹ̀. Ẹ má gbàgbé láti share fídíò yìí sí èèyàn méjì àbí mẹ́ta, kẹ́ dẹ̀ follow fún part 3. Àwọn tó máa ṣọ́ra number one fún Neptune yìí, òun ni àwọn tó ń lo ìràwọ̀ cardinal. Ó bẹ̀rẹ̀ láti Aries gangan, Cancer, Libra àti Capricorn. Àwọn tí kìíní fẹ́ affect lélẹ̀. Lóòótọ́, ilé Aries ló wà. Tó bá jẹ́ pé Neptune fún rẹ̀ ilé Aries yẹn ó bá lára mu tẹ́lẹ̀ ni, kò ní jẹ́ ìnira fún àwọn tó ń lo ìràwọ̀ Aries yẹn. Ó dìgbà tí planet míì bá wà ní opposite or square mọ́ Neptune yìí kó tó di pé ó máa affect àwọn. Ṣùgbọ́n ilé wọn gangan kò gba Neptune yìí láàyè láti jókòó. Ohun tó fà á tí ìnira díẹ̀ máa wà nínú ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n èmi ní Cancer, Libra, Capricorn, àwọn yẹn kò sí bó ṣe lè jẹ́. Orí ilé jókòó sí o, kò rí ilé jókòó sí o, tó bá fẹ́ nawọ́ síbẹ̀, aburú ni, nítorí ilé square or ilé opposite ló wà fún àwọn ilé yìí. Cancer àti Capricorn, àwọn wà ní square mọ́ ilé Aries yẹn. Kò sígbà tí planet kan máa wọlé síbẹ̀, àwọn máa gbìyànjú láti wà ní square mọ́ Neptune yìí. Àgàgà tí degree yẹn bá tún lọ dúró, ó máa stand, iṣẹ́ yẹn máa nágbára ní time yẹn. Bẹ́ẹ̀ náà ni ilé Libra, opposite ló wà fún ilé Aries yìí. Gbogbo ìgbà tí planet máa fi wọlé sílé Libra yìí, á máa wà ní opposite mọ́ Neptune yìí. Àgàgà tí degree yẹn bá lọ stand, tí orbs yẹn ò bá pọ̀ jù, iṣẹ́ Neptune yìí ó máa nágbára ní àsìkò yẹn. Tí Neptune yìí bá wọlé Aries gbàrà báyìí, ó máa kọ́kọ́ affect fún oṣù díẹ̀ náà. Ó mú aspect wá o, kò mú aspect wá o, tó bá sún sí abẹ́ constellation Aries yẹn gbàrà báyìí, ó máa kọ́kọ́ milẹ̀ fún àwọn cardinal sign yẹn náà kó tó di wípé ó máa wá jókòó. Lẹ́yìn tó bá wá jókòó tán, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú aspect lọ. Ẹ máa rí wípé bó ṣe wọlé nísìn, ó máa mi gbogbo èèyàn. Ṣùgbọ́n tó bá yá, ẹ máa rí wípé àwọn kan á máa ní àlàáfíà ju àwọn kan lọ, nítorí bó ṣe ń wọlé nísìn, àwọn tó jẹ́ first decanate nínú ilé kọ̀ọ̀kan, ilé Aries ni o, ilé Cancer ni o, ilé Libra ni o, ilé Capricorn ni o, àwọn tó jẹ́ first decanate, tó bá yá nísìn, ó máa fúyẹ́ fún àwọn kan. Ṣùgbọ́n síbẹ̀ náà, àwọn á tún máa rí pé kíní kò fi wálẹ̀, nítorí orbs yẹn ó ti di àwọn yẹn mú. Bó ṣe ń sún lọ, bó ṣe ń dàgbà sí, bẹ́ẹ̀ náà ni orbs yẹn máa sún tẹ̀lé. Tó bá ti ń retrograde, ó máa fúnyàn ní àlàáfíà díẹ̀, torí tó bá ti ń retrograde, ó máa lose control látara àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tó fi ń ní èèyàn lára. Bẹ́ẹ̀ náà ni àwọn oore tó ṣe fún àwọn kọ̀ọ̀kan, á tún fi àwọn yẹn náà lẹ̀, ó máa wà ní neutral. Iṣẹ́ kò ní nágbára púpọ̀ ní time yẹn títí tí ó máa fi retrograde tán. A ti ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀ nísìn. Ó tún ní ọ̀nà míì tó tún fi ń affect àwọn kan ju àwọn kan lọ. Tó bá jẹ́ pé nínú natal chart tiẹ̀, natal Neptune tiẹ̀ ó wà ní square or opposite mọ́ transit Neptune, iṣẹ́ tó fẹ́ ṣe yẹn á máa ní èèyàn lára ju àwọn kan lọ. For example, ìwọ tó ń bí tó jẹ́ pé cardinal ni ẹ́, ó lọ ní Neptune nílé Cancer or Libra, Capricorn, ìwọ máa rí wípé bọ́n ṣe ń sọ pé Neptune, Neptune, gbogbo aburú tó ń kà fún gbogbo ẹ̀ tí ń ya ọ̀dọ̀ èèyàn. Tó bá ti rí èèyàn máa ṣiṣẹ́ tó dáadáa ni, nítorí Neptune ò gbọ́ Neptune yé, òun nìkan tó fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn tó ní Neptune trine Neptune, tó yẹ pé natal Neptune tiwọn ó wà ní trine pẹ̀lú transit eléyìí, or ó wà ní conjunction, or ó wà ní sextile, àwọn yẹn wọ́n á sọ pé nǹkan yẹn máa nira fún àwọn yẹn. Ṣùgbọ́n táwọn bá gbìyànjú díẹ̀, tí wọ́n bá fi làákàyè díẹ̀ sí, àwọn á máa continue láti máa jẹ àǹfààní ẹ̀ lọ. Wọ́n á kàn mọ̀ wípé nǹkan ò lọ déédéé bí ti tẹ́lẹ̀ mọ́, ṣùgbọ́n àwọn sì ń dúpẹ́. Ọ̀nà púpọ̀ ló wà tí kìíní fi ń affect èèyàn ju ara wọn lọ. Tá a bá mú Aquarius àti ìràwọ̀ Gemini, àwọn méjèèjì yẹn, ilé sextile làwọn wà fún ilé Aries. Neptune tó wọlé sílé Aries, ó fẹ́ ṣe àwọn láǹfààní ni, ó máa help àwọn ní ọ̀nà tó lè help tó yẹ pé àwọn náà máa ní ìlọsíwájú kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ náà, tá a bá mú Sagittarius àti Leo, ilé trine ní ilé tiwọn mọ́ ilé Aries. Àǹfààní náà ni àwọn ilé ìfẹ́ jẹ fún Neptune tó wọlé síbí báyìí. Kì í ṣe pé ìgbà tí Neptune ti wọlé sílé Aries, gbogbo ẹ̀ ló máa pariwo. Ìwọ Aries gangan, méjì ni ìwọ fẹ́ rí ń bẹ̀. Aburú á máa máa wọlé, bẹ́ẹ̀ náà ni oore á máa máa wọlé. Ìgbìyànjú tèèyàn ni wípé kí aburú yẹn kí ìyẹn máa yẹ dànù, kí oore yẹn kí ìyẹn máa ráyè wọlé.
Àwọn tí kìíní máa affect gẹ́gẹ́ bí Cancer, Libra, Capricorn, tíyàn bá dìde sí ara ẹ̀, tíyàn bá ti mọ nǹkan tí ó ń ṣe, ẹ máa rí pé wọ́n máa pariwo Neptune lóòótọ́. A kàn mọ̀ pé afẹ́fẹ́ kan ń fẹ́ tí kò dàbí ti tẹ́lẹ̀ mọ́, ṣùgbọ́n tíyàn bá gbàgbé ara ẹ̀, Neptune máa múyàn lọ fà. Tẹ́ bá ti wo part one tí mo ṣe kọjá, ẹ máa rí àwọn keyword tó wà ńbẹ̀, èyí tó da àti èyí tí ò da. Ẹ máa mọ̀ pé àwọn èyí tí ò da yẹn, nǹkan tí Neptune yìí fẹ́ fi bá èèyàn jà nìyẹn. Ẹ jẹ́ kí n ṣàlàyé díẹ̀. Disillusionment àbí unreal, ó máa ba illusion tí Neptune máa ń fúnyàn jẹ́. Ìwọ Cancer, Capricorn, Libra, ẹ máa rí pé nǹkan tẹ́ ti ń rò níwájú pé tí n bá débẹ̀ nǹkan báyìí ló máa rí, ẹ lọ débẹ̀ tán, nǹkan yẹn ò ní wá rí bẹ́ẹ̀. Tíyàn bá fẹ́ pe ara ẹ̀ sí àkíyèsí, any business tíyàn máa ṣe, ẹ máa gbìyànjú láti máa ṣe ní real. Ohun tó máa ní risk, ẹ máa ṣe. Ẹ máa mọ̀ pé kinní yìí, tí n bá ti fi 1 plus 1, ó máa fún mi ní 2. Àwọn nǹkan tẹ́ máa dáwọ́ lé nìyẹn. Ohun tó jẹ́ pé èèyàn máa ṣe, èèyàn máa dúró by luck pé nǹkan ẹ máa wá dọ̀nù, ẹ máa bá wọn ṣe, nítorí Neptune máa tàn yín púpọ̀. Ẹni ìtàn ni Neptune jẹ́, ó máa tàn yín pé kíní àódà ohun tó wà òkè nìyẹn, follow ẹ̀. Tẹ́ bá ti follow tàn, òun fúnra ẹ̀ náà ló máa sún sí àná sọ pé ìwà àgbàlagbà, báwo ló ṣe gbà tó lọ bọ́ síbẹ̀? Òun ni disillusionment yẹn. Wọ́n máa tọ̀yàn pé nǹkan yẹn wà òkè, wọ́n á ní funfun ni, gbàtẹ́ lọ débẹ̀ tán, ẹ máa wá rí pé dúdú ni. A gbọ́dọ̀ trust nǹkan púpọ̀ tí spirit ti ń bá wa sọ, nítorí Neptune ní spirit ló máa fi bá èèyàn jà púpọ̀. A gbọ́dọ̀ trust nǹkan tí ẹ̀mí ń bá wa sọ púpọ̀. Ẹ jẹ́ ká try ká ti máa lo reality nínú àwọn nǹkan wa. Ohun tó máa save wa púpọ̀ nìyẹn. Fearful, kíyàn máa abandon nǹkan, kíyàn máa escape, èèyàn máa sá fún responsibility. Àwọn nǹkan bí a fẹ́ máa ṣe yàn, wọ́n ní nǹkan ọ̀lọ́dé, nǹkan ọ̀lọ́dé. Kàkà kíyàn máa focus nǹkan pé ọ̀nà ni mo fẹ́ gbé gbà, èèyàn máa sá fún ó ti sú mi, mi ṣe mọ́. Irọ́, Neptune ó máa fún yàn ní ẹ̀rù bíbà, ẹ̀rù á máa ba èèyàn. Èèyàn ò ní lè take responsibility, èèyàn máa lọ sún sẹ́yìn bí pé ẹnìkan ń bọ̀ láti ibì kan ká wá help èèyàn, but kò sí. Unlimited confusion àbí vague, àwọn nǹkan yẹn á fẹ́ máa affect èèyàn, gbogbo ẹ̀ máa dàrú. Á dàbí pé kíyàn máa wo ojú òfurufú, èèyàn ò ní mọ ibi tí A wà, èèyàn ò ní mọ ibi tí B wà. Ìrìn àjò yẹn kò ní yé spirit èèyàn, bẹ́ẹ̀ náà ni kò ní yé ara èèyàn gangan. A nídìí láti máa pe ara wa padà ní gbogbo ìgbà tí làákàyè bá fẹ́ dàrú. Kì í ṣe Mercury ló wà ń bí o, ṣùgbọ́n Neptune ni spirit yẹn ló máa kọ́kọ́ dàrú, ní everything máa dàrú. Ẹ mọ̀ pé ibi tí spirit bá wà, ibẹ̀ ni èèyàn wà. Làákàyè máa wà níbi tó wà lóòótọ́, but spirit yẹn òun máa sá lọ, kò sí ń bẹ̀ mọ́. Èèyàn máa nídìí láti máa pe spirit yẹn wá padà. Èèyàn máa nídìí láti máa sá fún ariwo, ká lọ jókòó, ká máa ronú pé nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, níbo ni mo fẹ́ gbé gbà. Tó bá fẹ́ pọ̀ jù yẹn lọ, a nídìí láti pe ẹni tó tún mọ̀ nípa nǹkan yẹn, ká pe ẹni yẹn jókòó kó lè fún wa ní ìmọ̀ràn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ máa dàrú mọ́yàn lójú, á wá fẹ́ lọ, kò ní ní limit, àwa gan máa sọnù sínú nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Nightmare àbí terrifying, àwọn tí Neptune yìí máa affect, kàkà kán máa lálàá gidi, àlákàlà lọ́ máa lá. Kò dìgbà tí àjẹ́ àbí òṣó kan bá wáyàn wá lójú oorun kó tó di pé èèyàn máa lálàákàlà. Èèyàn lè lálàá tó jù bẹ́ẹ̀ lọ síbẹ̀ tí kò sí spirit kan tó wá affect èèyàn. A sọ pé àjẹ́ ò sí ń bẹ̀, ṣùgbọ́n láìsí àjẹ́ ń bẹ̀ gan, Neptune ó máa jẹ́ kí èèyàn máa lálàá tó máa ju ẹ̀mí èèyàn lọ. Empathy or sacrifice, a gbọ́dọ̀ lo ara wa ní ìlòkulò. Gbogbo nǹkan tá a bá ti ń ṣe, a gbọ́dọ̀ máa ní target. Kí ni èrè tèmi níbẹ̀? Kí ni nǹkan tí mò ń lé níbẹ̀? Kì í ṣe dandan kíyàn lọ lo ara ẹ̀ ní ìlòkulò fún ẹnìkan, ṣùgbọ́n èèyàn fún rẹ̀ máa ń lo ara ẹ̀ ní ìlòkulò fún ara ẹ̀ gangan. Nǹkan tó ti ń ṣe, tó ti ń ṣe wàhálà ń díẹ̀, tó ti ń náwó síbẹ̀, tó dẹ̀ ti mọ̀ pé kínní ó possible kó lè máa mú nǹkan wá, but ó dẹ̀ ti wà ń díẹ̀ láì padà lẹ́yìn, àwọn nǹkan bẹ́ẹ̀ máa padà kó bá èèyàn. Èèyàn gbọ́dọ̀ máa mọ̀ pé ibi tí mo ti lo ara mi dé tí mi rí gain kankan, ẹ jẹ́ kí n lọ ronú sí i. Mi sọ pé kẹ́ abandon iṣẹ́ tí ò mú èrè wá, ṣùgbọ́n èèyàn máa wá díẹ̀ pé ṣé tí n bá wà lórí ẹ̀, ó máa padà fún mi ní nǹkan ni. Ẹ má jẹ́ ká náwó ànádànù àbí ká lo ara wa ní ìlòkulò láì ní èrè kankan lórí. Ẹ jẹ́ kí fídíò yìí dúró síbí báyìí. A máa ṣàlàyé nínú part 3 yẹn àwọn ọ̀nà tá a máa gbé gbà àti àwọn tó fẹ́ jẹ àǹfààní Neptune, ọ̀nà wo làwọn fẹ́ jẹ àǹfààní yẹn gbà. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.